Lọ́jọ́ Ìṣẹ́gun tí í ṣe ọjọ́ Túsìdeè ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí, èyí tí í ṣe ọjọ́ kejì nínú oṣù kẹfà ọdún yìí, èèyàn the 2nd of June 2026, ìní kábíyèsí ikú bàbá yèyé, igbákejì òrìṣà ìyún Aláàfin Ọ̀yọ́, Ọba Abdulhakeem Abímbọ́lá Ọ̀wọ́adé Ọ̀wálé àkọ́kọ́, òní kábíyèsí ló ṣe àbẹ̀wò, ló gbéra kúrò láti ìlú Ọ̀yọ́ Aláàfin Òjòpá Ṣẹ̀kẹ̀rẹ̀ ọmọ Àtìbà, ló gbéra kúrò láàfin Ọ̀yọ́ o tó di ilẹ̀ Àwórì ní ìlú Ọ̀tà lọ́dọ̀ Ọlọ́tà ti ìlú Ọ̀tà, Ọba Ọ̀jọ̀gbọ́n Adéyẹmí Abdulkabir Ọba Láńlẹ́gẹ́ Ẹkùn Kejì Àrólé Ìgànmọ́dẹ, tó sì jẹ́ pé níṣe ni àwọn méjèèjì ni wọ́n jọ ṣe ìpàdé, tó sì jẹ́ pé bí kábíyèsí bó ṣe ń kan sára sí Ọlọ́tà ti ìlú Ọ̀tà, ènìyàn Ọlọ́tà ti ìlú Ọ̀tà inú náà kan sára padà sí ikú bàbá yèyé. Ẹ rántí wípé lẹ́yìn tí Aláàfin Ọ̀yọ́ Ọba Abdulhakeem Abímbọ́lá Ọ̀wọ́adé tó gorí ìtẹ́ àwọn baba ńlẹ̀ lóṣù kẹrin ọdún tó kọjá, lẹ́yìn oṣù díẹ̀ ní Ọlọ́tà ti ìlú Ọ̀tà, Ọba Adéyẹmí Abdulkabir Ọba Láńlẹ́gẹ́ Àrólé Ìgànmọ́dẹ, tó jẹ́ olórí gbogbo àwọn ọba ní ìjọba ìbílẹ̀ Adó-Odò Ọ̀tà ní ìpínlẹ̀ Ògùn, tó tún jẹ́ aṣíwájú àwọn ọba ilẹ̀ Àwórì, ẹni ó ṣàbẹ̀wò sí ààfin ìlú Ọ̀yọ́ lọ́dọ̀ Aláàfin Ọ̀yọ́, tó sì jẹ́ wípé òwe àwọn àgbà tó ní gbà fún rí gbà fún mórí ni gbà fún gbàdá lóko ìní Aláàfin Ọ̀yọ́ náà tẹ̀lé, nítorí pé kábíyèsí náà wò pé kóun lọ kí Ọba Adéyẹmí Abdulkabir Ọba Láńlẹ́gẹ́ Láńlẹ́gẹ́ Ẹkùn Kejì, kóun náà lọ kí sí ààfin. Ọjọ́ Ìṣẹ́gun tí ṣe Tuesday ọ̀sẹ̀ tá a wà yìí ẹni kábíyèsí balẹ̀ sí ìlú Ọ̀tà láti kí ọba Ọlọ́tà ti ìlú Ọ̀tà. Bẹ́ẹ̀ làwọn méjèèjì ẹni wọ́n jọ sọ̀rọ̀ oríṣiríṣi ọ̀rọ̀, pàápàá ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìlọsíwájú àti ìtẹ̀síwájú ilẹ̀ Yorùbá àti bí àjọṣepọ̀ gidi bí ó ṣe wà láàrin Ọ̀tà àti ìlú Ọ̀yọ́ pẹ̀lú àwọn ọba méjèèjì, ìyẹn Aláàfin Ọ̀yọ́ Ọ̀tà àti Ọlọ́tà ìlú Ọ̀tà. Lẹ́yìn ìpàdé náà, nínú ọ̀rọ̀ tó sọ gẹ́gẹ́ bí àtẹ̀jáde tí agbẹnusọ Aláàfin Ọ̀yọ́, ìyẹn Ọ̀gbẹ́ni Bọ̀dé Dúrójayé, tó fi síta ètò tẹlifíṣàn Yorùbá Tòótọ́ lọ́wọ́, ìyẹn ló ti jẹ́ kó di mọ̀ pé Ọba Ọ̀wọ́adé jẹ́ kó di mọ̀ pé àsìkò tó kí gbogbo àwọn ọba ilẹ̀ Yorùbá kí wọ́n pa ìjà àti àìsí ìṣọ̀kan láàrin wọn tì, kí gbogbo àwọn káwọn ṣe ara wọn lóṣooṣù ọ̀wọ̀. Ọba Ọ̀wọ́adé jẹ́ kó di mọ̀ pé ní ayé ọjọ́ sí àwọn ọba ìlágbára wà lọ́wọ́ wọn. Kódà ó ní ilẹ̀ Bìrìtìkó tó fún Nàìjíríà lómìnira tí Nàìjíríà tó tún ń ṣe àwòkọ́ṣe ẹ̀, onídàásìkò yìí ọba wọn sì ní olórí. Ó ní fún ìdí èyí kí àwọn ọba káwọn ṣe ara wọn ní òṣùṣù ọ̀wọ̀ kí ìtẹ̀síwájú kó lè bá ilẹ̀ Yorùbá. Bákan náà ni Ọba Adéyẹmí Abdulkabir Ọba Láńlẹ́gẹ́ ìní kábíyèsí náà kan sára sí Ọba Ọ̀wọ́adé, ó kan sára sí pé ọ̀kan lára àwọn ọba tí iyì ẹ̀ pọ̀ jù ní gbogbo àgbáyé ìní Aláàfin Ọ̀yọ́ àti ní gbogbo ilẹ̀ Yorùbá, tó sì dúpẹ́ tó mọ rírì àbẹ̀wò tí bàbá náà tí ó ṣe.